Tábà ní ká máa wò báyìí, bó gangan gan lẹ ṣe wá di olórin kó tó di pé ẹ̀yin náà ń gba máìkì mú wá di tí tẹrútọmọ ń pè yín?
Nǹkan tó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ pé lọ́jọ́ náà lọ́hùn, mo lọ sí church kan, ìjọ kan, wọ́n ṣe àjọ̀dún. Mo lọ bá wọn play keyboard tátàtà tí máa fi ń rí wọn lójú, torí mi ò kọ́ bó ṣe ń play piano, agídí ni mò ń lò. Bọ̀ kò síbi tá a bá dé, Ọlọ́run sì ṣe ìyanu yẹn, wá sì fẹ́ ká padà. Ibẹ̀ ni mo lọ lọ́jọ́ yẹn, wọ́n dẹ̀ parí ìsìn, mo dẹ̀ ní, "Alàgbà, èmi ti ń lọlé o." Alàgbà bá ní, "À, Kúnlé, ò tí ì lè lọ." Mo ní, "Kí ló dé sà?" Ó láwọn èèyàn wà níbí báyìí, bá mi play fún àwọn akọrin mi, jẹ́ kí wọ́n kọrin díẹ̀ fún àwọn àlejò tó wà níbí, because mo rántí lọ́jọ́ náà lọ́hùn pé ẹnìkan ṣe remembrance daddy ẹ̀. Mo dẹ̀ play fún wọn bíi 30, 45 minutes. Bá ní mò ń lọ, ó ti fà, àwọn akọrin sọ pé ó ti sú ọ̀wọ́n, pé àwọn ò kọrin mọ́, pé kọ́ play CD. Kò pẹ́ náà ni arábìnrin kan wọlé, mi ò dẹ̀ lè gbàgbé wọn láyé láyé tí màá fi kú. Òun là ń pè ní Àbíkẹ́ Àdè Communications.
Ah, nílùú London.
Nílùú London.
èèyàn tí a Nu, èèyàn tí a nu.
Mo kọ rí wọn, wọ́n ya gèlè náà dé lọ́jọ́ yẹn ni pé, "Ah, Kúnlé, ìwọ wà ń bíbá, ọdẹ jẹ́ káwọn akọrin máa kọ, ọ ti parí chọ́ọ̀chì, wọ́n fẹ́ dárayá ni." Bọ́n sọ fún mo ní, "Mà, èmi ò kí ń kọrin." Wọ́n á ní bọ́ ó ṣì láì díẹ̀ ju àwọn akọrin yìí lọ, gbé máìkì síwájú, ìwà tó ní gángan ẹ̀ kẹ̀dẹ̀ ọjọ́ máa ṣe lọ. Olóòtú, láàrin èmi àti yín àti Ọlọ́run, láàrin 30 minutes tí a fi kọrin bẹ́ẹ̀, Ọlọ́run nìkan ló mọ iye tá pa.
Ẹ̀yin kò wọ́n yìí tẹ́ ẹ pa.
Àlọ́, Ọlọ́run nìkan ló mọ̀.
Lára ẹ̀ lẹ́yìn tìrà gbádà ẹ̀ mo Mo fura, mo fura.
Báwo lẹ ṣe mọ̀? Òótọ́ bẹ̀ nìyẹn. So kò pẹ́, ìjọ kan wà lẹ́yìn ìjọ tí mo ti lọ play lọ́jọ́ Sunday yẹn tí mo sọ fún yín. Woman kan wá láti Nàìjíríà, wọ́n invite wọn sí Sẹ̀lẹ̀ yẹn. Ó dàgbẹ́ ọ̀rẹ́ wọn ṣe ṣíṣe ní Sẹ̀lẹ̀ gbọ̀ngbà tí woman yẹn máa fi dé, kò mọ̀ bóyá àjọ Sẹ̀lẹ̀ lòún wọ̀ ni o àbí Kérúbù. Ó ṣàkàn wọ̀bì kan nígbà tó dẹ̀ ti rí pé àwọn èèyàn ń jó, wọ́n ń jẹun, wọ́n ti ẹ̀kọ́ jókòó ní tiwọn. Nígbà tó fi máa rántí pé, ah, Sẹ̀lẹ̀ mà ló yẹ kí àwọn lọ.
Lẹ́yìn ó lọ.
Nígbà tó lọ wo Sẹ̀lẹ̀, Sẹ̀lẹ̀ ti parí, wọ́n ti ti ọ́fíìsì, wọ́n ti ti church.
Ṣọ́ọ̀ṣì kì í sì kò sì dàbí ṣọ́ọ̀ṣì Nàìjíríà.
Àánú à Sẹ̀lẹ̀ lọ́wọ́n máa ń tètè ṣètò, ó péjú aago 7, aago 3. Bóbìnrin ṣe padà sí inú Kérúbù yẹn nìyẹn. Bá dẹ̀ kọrin tán, bá já dúpẹ́ lọ́wọ́n tó náwó. Bí ṣe fẹ́ máa lọ, bó ṣe pè mí nìyẹn. Ah, ó ní, "Ẹ̀gbọ́n, ẹ má bínú, ṣe lè wá kọrin fún mi?" Ah, mo dẹ̀ jọ́ kọ́ mọ̀, mo lèmi ò kí ń ṣe olórin o, pé mo kàn kọ́ o eléyìí ni wọ́n ní nínú pé bẹ́ẹ̀ ṣe kọ́ yìí náà, ẹ wá kọ fún mi.
olórin Onídùúrù ni yín o. Ní tẹ́ ẹ̀kọ́.
Bá dẹ̀ ní òkè, kò sí problem. Ọba ní, "Ṣé mo lè travel?" Ah, mo ní mo lè travel, bọ̀ kí ló dé? Ah, Nàìjà lẹ ti fẹ́ ṣe party, èló ni mo máa gbà? Ah, Nàìjà kẹ̀? Èmi tí mi ò mo fẹ́ bẹ̀rẹ̀ orin, mi ò bẹ̀rẹ̀ ní London tí wọ́n tiẹ̀ ti mọ̀ mí, ibi tán tí wọ́n mọ̀ mí rárá rárá. Ká tó wí ká tó fọ̀, àdúnàdúrà, ọ̀sẹ̀ kejì wọ́n sanwó sàkáǹtì mi. Eré ni mo pè, mo wá ṣiṣẹ́ yẹn. Ó lóun ò fẹ́ rò kakọ̀ ṣe ní bá ṣe rọra ṣe three man band, bá ṣe rọra ṣe ìyẹn. Mo dẹ̀ ṣe, Ọlọ́run gba gbogbo ògo. Sunday jọ́ tí mo ṣe tiwọn, ká ní mo ṣe tiwọn ní Saturday, the following day níjọ́ birthday daddy mi, mo ti pè yàn kó wá kọrin. Gbà tọ́lọ́ máa gbógun ẹ̀ náà dé, ìyẹn náà pẹ́ dé. Kó tó dé, èmi ti ń kọrin lọ.
Ọmọ ní nǹkan wá kú bọ́.
Mo ti ń kọrin lọ. Gbà tí máa padà sọ̀hún, mo kàn tiẹ̀ Facebook ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe kíní gbàgbà yìí ńgbà yẹn, bá kàn tẹ̀ ju clips ti woman yẹn àti ti dádì sórí Facebook.
Nígbà yìí. Ti birthday bàbá.
Bàbá ní, "Kúnlé tí ń kọrin, Kúnlé tí ń kọrin, Kúnlé tí ń kọrin,
Kúnlé tí ń kọrin, Kúnlé tí ń kọrin.
Wọ́n ṣe sọ́dọ̀ rẹ̀ nìyẹn. Àwọn kan bá ń pè mí, ìjọba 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 ẹ̀ òun ló di
Bí Kúnlé Trinity ṣe di.
Trinity Bó ṣe jáde nìyẹn.
Kábíyèsí Ọlọ́run ọba mi. Ẹlòmíín á tẹ̀lé ọ̀gá fún ọdún bíi mélòó kan, á ṣègbè tàbí kó tẹ̀ nǹkan, kó lù nǹkan. Ọlọ́run sì tó tiyín báyìí, kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀, kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀. Ẹ ti wá ń gòkè ọ̀hún, ẹ̀ ní jábọ́lá ṣe Ọlọ́run ọba mi. Ó ní nǹkan kan tó sì ta kókó tí mo fẹ́ kẹ́ bá ń tú. Trinity, ṣé èèyàn á máa jẹ́ irú èmi nìsín, Ọláyínká Ezekiel Babs Ezekiel, àmọ̀ pé orúkọ Sàmínú. Ṣé Trinity ń orúkọ Sàmì tí ní àbí kí ló bá dé gangan?
Orúkọ sàmì mi gangan ni David.
Ìyẹn kí wàá ní Trinity lẹ́yìn orúkọ yín?
Ẹ mo rántí pé ńgbà tí mo wà ní kékeré, ta máa ń lọ sí church, èmi àtàwọn ẹlẹgbẹ́ wa.
Alùlù ogun làwọn máa ń ṣe, a máa ń ṣe ọmọ ogun ọ̀run sọ káàkiri káàkiri gbogbo ìjọ kéréje kéréje ni. Tó bá ti ń kọ́ àwọn akọrin church wa lórin, àwa máa ń sọ di ẹ̀fẹ̀. Tó bá ti ń kọ́ wọn lórin, àwa máa yí padà sí nǹkan táwa fẹ́ fi ṣe yẹ̀yẹ́. Ọmọ kan wà nínú kwaya yẹn gbà yẹn, wọ́n máa sọ pé, "Ah, kí tiẹ̀ ló máa ń ṣe wọ kọ́ máa ti kọ́ ẹni orin wàá ti sọ́nà méjì, ọ̀nà mẹ́ta, mẹ́ta lọ́kàn, kí ló máa ń ṣe ẹ́?" Láti bí ọdún kélòó sẹ́yìn mi ti ẹ̀mí ìrántí. Tó ń gbà tá a bẹ̀rẹ̀ sí ní kọrin, tó di pé ó ti wá di akubaristic ni mo ń jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, torí pé mo ní ẹgbẹ́ cultural group kan tó jẹ́ akubaristic.
Ní London àbí Nàìjíríà?
ní London lọ. Ní London lọ, tí wọ́n yẹn náà dẹ̀ popular díẹ̀ báyìí, but mo wá rí pé akubaristic kò dùn létí in line of pé gospel or juju. Akubaristic, akubaristic, kí ni ìtumọ̀ akubaristic? Àkúbà la modernize sí Akubaristic, torí mo lè lu àkúbà lójú oorun.
Òye Akubaristic. Ẹ̀sìn tún lù lójú ayé náà.
Mo lè lu lójú oorun, mo dẹ̀ lè lu lójú ayé. So mo ṣáà ní kí la fẹ́ ṣe. Mo kàn sùn lọ́jọ́ yẹn ni, mo kàn rántí ni, mo kàn ń gbọ́ mẹ́ta lọ́kan, mẹ́ta lọ́kan, mẹ́ta lọ́kan. Ah, mo kọ́kọ́ wò pé ṣé nítorí Ọlọ́run fún mi lọ́mọ mẹ́ta ni, àbí torí bàbá Àbóṣù kẹta, tàbí torí bàbá wá láti mùsùlùmí, ìyá Kìrìsìtẹ́nì, dẹ̀ èmi náà bóyá kémi náà kúkú ṣe kẹta.
Wọ́n bí yín lóṣù kẹta. Àti pé orúkọ bàbá bàbá yín gan Ògúnbọ́tẹ̀.
Ògúnbọ́tẹ̀ ní kẹta gangan pàápàá nìyẹn. So mo ṣàwò bọ̀ bí ẹ̀mí yẹn ṣe gbé wá, mo wá mẹ́ta lọ́kan, mo jẹ́ mẹ́ta lọ́kan for like 6 months. Mo wá rí pé ó ṣì ń lọ́wọ́n òyìnbó tá a bá pàdé, bá bí mi pé, "What is your name?" Tó bá ní mẹ́ta lọ́kan, mo wá wá òyìnbó mẹ́ta lọ́kan yẹn, kí ni? Three in one ni, which is Trinity, God the Father, the Son and of the Holy Ghost. So ibẹ̀ ni ló ti.